Kálukú ló ní tiẹ̀ lára níbi tó fi há òfò ènìyàn ò ní sẹ́lòmíràn láyé ń bí ṣe bí gbogbo wa pátá nìmọ́lá bámúbámú ẹni tílẹ̀ mọ́ bá ní bàrà owó kílẹ̀ ń kúta ẹ̀ràn sọ yín níbi tó gbé yá. Wọ́n lè fọmọ ní fìdá jẹ́ kọ́mọ òyeke, ẹ fọmọ ní fìdá ẹ jẹ́ kọ́mọ òyeke. Désọ́lá Afod, èyí ìyàwó Kúnlé Afod náà ti jáde tán. Ó ti sọ àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀ Kúnlé Afod létí Gistlover tó sọ àwọn ọ̀rọ̀ kan. Kí ni Gistlover sọ? Gistlover ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Désọ́lá Afod wà lóòtẹ́ẹ̀ kan tó ti ń jayé orí ẹ̀. Ó ti kọ́ ọmọ mẹ́rin lẹ̀ fún Kúnlé Afod nínú ilé, pé kódà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Kúnlé Afod ó ti depress. Kí wàá ní Désọ́lá Afod sọ? Ẹ má lọ ibì kankan, mo wà fún yín ni, ẹ̀yin náà wà mẹ́bi fẹ́lẹ́bì, ẹ má rí fálárì nígbà tí n bá fi àwọn fídíò kọ̀ọ̀kan hàn yín, tí mo sì tún sọ àwọn àṣírí kọ̀ọ̀kan tó wà níbẹ̀ tẹ́ ẹ̀ tí ì gbọ́. Lánàá la gbọ́ pé ìròyìn náà ó tàn káàkiri ayélujára pé Désọ́lá Afod ó ti kẹ́rù kúrò nílé. Gistlover ló fi síkànnì ayélujára rẹ̀. Kí wàá ní Désọ́lá Afod sọ? Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé kí n tó sọ nǹkan tí Désọ́lá Afod sọ, ẹ̀yin náà mọ̀ yìí pé n tí ń fa wàhálà jù nínú ìgbéyàwó Kúnlé Afod àti Désọ́lá Afod, ìfẹ́ rí ju pé torí wípé àti ìmọ̀ àsọsepọ̀ tó wà láàrin Désọ́lá Afod àti Sule Malaika. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà làwọn èèyàn ti rí Désọ́lá Afod àti Sule Alao Malaika tó jẹ́ wípé àwọn èèyàn ń wò pé áá, Désọ́lá Afod ìyàwó ilé ni ẹ̀, kò yẹ ká máa bá ẹ ní irú situation báyìí. Bọ́ ibẹ̀ yẹn kan kọ́ là ń lọ, torí a ti ṣe fídíò kan lórí eléhùn nígbà tí Désọ́lá Afod tó fi ọ̀rọ̀ sí kànnì ayélujára, nígbà táwọn ènìyàn tí wọ́n sọ pé òun àti olórin Fújì eyín Malaika, báwọn méjèèjì wọ́n jọ wà pọ̀. Ṣùgbọ́n kí wàá ní Désọ́lá Afod, kí ló sọ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ó bọ́ sí ìkànnì ayélujára rẹ̀ orí Instagram, ó kọ́kọ́ fi fọ́nrán ibi tó ti wà lóòtẹ́ẹ̀lì, ó fi síbẹ̀, ó wá forin kan síbẹ̀. Ó ní ṣe bí ìyàwó ẹnìkan òun làlẹ́ ẹnìkan, mo wà lágbo Wasiu Ayinde, Wasiu Ayinde, kò tí ì tán síbẹ̀, mò ń bọ̀ ná. Ó tún wá fi fọ́nrán kan síbẹ̀ níbi tó ti mú tẹ̀sùbáà lọ́wọ́, ó wá forin Wasiu Ayinde sí i. Ó ní kálukú ló ní tiẹ̀ lára níbi tó ti wá ògbó èèyàn níṣẹ́lẹ̀ òmíràn láíláí ní ẹni tílẹ̀ mọ́ bá ní bàrà wúwo kílẹ̀ ń gún ká ẹ̀ràn sọ yín níbi tó gbé yá. Ó yẹ fọmọ ní fìlà jẹ́ kọ́mọ òyeke, ẹ fọmọ ní fìdá ẹ jẹ́ kọ́mọ òyeke. Ó tún fìmí síbẹ̀, ó ní àdúrà fáwọn tó ń sọ̀rọ̀ wa lẹ́yìn, Èdùmàrè dáríjì wọ́n o. Ó fi ń bá Gistlover, ó fi ń bá a wí. Kí ló tún fi síkànnì ayélujára? Ẹ wo ibì kan mọ̀ ń lọ, ẹ ṣáà farabalẹ̀, ẹ ó gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ gbọ́ àwọn àṣírí tẹ́ ẹ gbọ́ rí. Ó tún fìmí síbẹ̀, ó ní gbogbo aláìda kó múra sáìdá, gbogbo aláìda kó múra sáìdá, bùbá yín àyà léjìká o, aago tó lu 12 ó ń bọ̀ wá lẹ́yọ̀ kan. Ó fi ń bá Gistlover. Ẹ wo ibì kan mọ̀ ń lọ, ẹ má yìí lọ, mo wà pẹ̀lú yín, ṣùgbọ́n ká kọ́kọ́ wo àwọn nǹkan tó sọ. Ibì kan gangan là ń lọ. Ẹ gbọ́rọ̀, kí ló tún fi síkànnì ayélujára? Máa bá mi ká lọ. Ó wá fi fọ́nrán kan síbẹ̀ níbi tó ti lo orin King Dr. Wasiu Ayinde tó fi ní mo ti lálò pẹ́pẹ́pẹ́ onígbà tèmi ń lò táwọn olówó nílé mi nìkan lọ́lọ́run dáyé fún nìyẹn Gistlover. Ìgbà tí ń jẹ̀yàn máyé ẹjọ́ máa ló bẹ́ẹ̀, ìgbà tí ń lárísìkì ọmọ làkejì o, ìgbà tí ń jayé aláyé ayé tèmi lèmi ń jẹ. Àríkọ́sí ni mí láwùjọ èwe, èmi ọmọ tán fi ń ṣàdúrà ọmọ, kọ́lọ́hún má jẹ́ ń dàwó sunkún sára lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbintẹ̀gbin. Ṣé ẹ rí lẹ́yìn gbogbo fọ́nrán tó fi síkànnì ayélujára rẹ̀, àwọn èèyàn notice nǹkan kan. Wọ́n ní gbogbo fọ́nrán tó ṣe pátápátá kò sí Kúnlé Afod níbi kankan. Ó wáá fi fọ́nrán kan Níbi tí Kúnlé Afod tó wà ń bẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ play ẹ̀ fún yín, mò ń padà bọ̀.
Ẹ wá ní pé kí n má.
Madam, customer tẹgbẹ́ yìí ò like ẹ̀ sáré.
Ìtumọ̀.
Ẹ rọra máa lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ lọ́mọ Èkó.
Inú àwọn èèyàn dùn nígbà tí Desola Afod tún fi fọ́nrán òun àti Kúnlé Afod síkànnì ayélujára, torí wọ́n wò pé àdúpẹ́, ìjà ti parí. Ṣùgbọ́n o, Gistlover tún ti jáde, ó ní fídíò tí Desola Afod fi síkànnì ayélujára pé fídíò tó ti pẹ́ ni, torí pé tẹ́ ẹ bá wo orí Kúnlé Afod, ẹ rí i pé dread tó ṣe ń gbà kan ló wà lórí ẹ̀. Ó wá sọ, ó ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Gistlover ló ń sọ lẹ́nu ẹ̀, ó ní wípé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Desola Afod ó wà lóòtẹ́ẹ̀lì kan pẹ̀lú ọkùnrin. Ah, léyìí ó fẹ́ lágbára díẹ̀ o. Ẹgbọ́n, ẹ̀yin olólùfẹ́ mi, kí ni èrò tiyín lórí ìgbéyàwó Kúnlé Afod àti Desola Afod? Torí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní kódà Kúnlé Afod pé ìrònú ti wà lára rẹ̀ báyìí látàrí pé Desola Afod ó kó kúrò nílé. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti bù wọ́n lọ́mọ mẹ́rin làǹtìlanti, èèyàn àwọn ọkùnrin mẹ́rin làǹtìlanti. Ta ni wọ́n fẹ́ kọ́mọ tì? Ẹ̀yin náà mọ̀rú èèyàn tí Kúnlé Afod jẹ́, tó jẹ́ pé òṣèré orí ìtàgé ni, tí ó pé ó lè wà ní location láàrin oṣù 3, oṣù 4, ó lè travel gbogbo àwọn program ẹ̀ tó máa ń ṣe láti lọ ṣe ìrànlọ́wọ́ fáwọn tó ti pẹ́ nínú iṣẹ́ tíátà. Ta ni wọ́n fẹ́ kọ́ ọmọ mẹ́rin tì? Ẹ̀yin olùfẹ́ mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọ ẹ jọ̀ọ́, ẹ bá tẹ subscribe button. Ǹjẹ́ ẹ̀yin lérò pé kò sí nǹkan kan láàrin Kúnlé Afod àti Desola? Torí pé Kúnlé Afod náà jáde tó fi dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n pè é, òun dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, eyín lẹ́yìn ìgbà tí bóyá ara rẹ̀ ò fẹ́ ṣe dáadáa, bóyá lẹ́yìn ìgbà tí Desola Afod tó kó lọ. Gistlover ti wá ní kó tètè padà, kí Desola Afod kó tètè padà lé, kí wọ́n jọ lọ mọ bí wọ́n ṣe jọ yanjú ẹ̀ láàrin ara wọn. Ẹ̀yin lẹ́yìn olólùfẹ́ mi, kí ni èrò tiyín? Ẹ tí ẹ jẹ́ àjọ bira wa, ǹjẹ́ lẹ́yìn náà sẹ́yìn náà bá irú bí relationship Kúnlé Afod, Desola Afod àti Màláíkà, tí wọ́n ní fans Màláíkà lòun, tó yẹ pé gbogbo agbo tẹ́ bá ti rí Màláíkà, kódà ó tún fi síkànnì ayélujára rẹ̀, ó fi ṣe cartoon tó jẹ́ pé òun àti fọ́tò Màláíkà àti òun, ibi tí wọ́n ti jọ ya fọ́tò, tó tún fi sí ìkànnì ayélujára rẹ̀. Ẹ má gbàgbé, ẹ subscribe sí YouTube channel wa. A tún mú mi bọ̀ lórí ọ̀rọ̀ Kúnlé Afod àti ìyàwó rẹ̀ Desola Afod. Bó bá ṣe ń lọ náà láàmú sún lórí ẹ̀. Ẹ má gbàgbé, ẹ subscribe, ẹ share fídíò, à ń mú mi bọ̀ wá fún yín.